Wọlé Ó ní ẹ burú.
Rule anthem. Wọlé.
Tá a wà níbí níwájú bàbá wa ìmáàmù Àyìnbá, bàbá wa ìmáàmù wa àgbà, kọjú ẹ báyìí díẹ̀ díẹ̀.
إمام إمام.
Ó ti dá, ó ti dá báwọn.
طاهر ومطهر.
Bàbá, èyí tó sojú yín nù. Ntọ́ bá sì sojú ẹni kì í tó sẹ̀yìn ẹni mọ́.
Kì í sẹ́yìn ẹni mọ́.
Lára àbọ̀ tẹ́ fún Ọlọ́run tẹ́ bá tún dàgbà ṣe àbọ̀ tó kún jù.
Bẹ́ẹ̀ ni.
Èyí wà níbẹ̀.
Ó wà ń bẹ̀.
إمام إمام طاهر ومطهر.
Nítorí ní tẹ́ bá tún dàgbà sí i.
Náà.
Bàbá bàbá tèmi Imam Hussein 120 lérò láyé.
Rahimahullah.
مغيث لمن ضاقت عليه مذاهب.
Ká sì máa lọ bẹ́ẹ̀ ká má yọwọ́.
Ẹ má yọwọ́.
Kò ní Ọlọ́run là.
Kò nílà.
وأنت إمام صالح جل شخصه.
Nítorí ní kámi yín ó gùn sí i.
Ó dé bàbá ó sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni yín bá gùn ẹ̀mí kábíyèsí Ọládọjà ogun Ládọjà ogun ẹ̀ṣẹ̀.
Torí ẹ̀ ní bẹ́ẹ̀ náà kí wọ́n kú lójú yín.
Bẹ́ẹ̀ni.
Ó dá mi lójú nínú ẹni tẹ́ ẹ fẹ́ kírun sí la.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí bàbá Ládọjà wà ń bẹ̀.
Wọ́n wà bẹ́ẹ̀.
Ó dá mi lójú débẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
وأنت إمام صالح جل شخصه.
Ẹ̀jẹ̀ má di kinní yẹn.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ wí ọmọ yẹn.
وأنت مدى الأيام في كل عزتي.
Mo sì dákọ̀ wọ́n bàdàn ẹ̀ pé ṣéwù ní dáadáa.
وأنت إمام صالح جل شخصه.
Okùn méjì. Okùn ẹ̀kan tó kiri dáadáa.
أنت مدى الأيام في كل عزتي.
Báńkì yín.
ولا تجعل عواقبكم كحوت.
Sẹ́yìn tí wọ́n ti ní bí ìmójútó sẹ́yìn àfáwọn ń gbọ́.
Ṣé ń gbọ́?
Tẹ́ ẹ̀ bá ti kojú bí ìdè ẹ̀fìbẹ̀yẹ rẹ̀ fún mi.
Ẹ fi bẹ́ẹ̀ lẹ́wọ̀n fún bàbá.
Ipa Ọlọ́run ká.
Bẹ́ẹ̀ni.
ولا تجعل عواقبكم كحوت.
Bàbá wa ìmáàmù àgbà ẹ̀ gbé ṣé wù mọ́ ya.
يعيش من
Bí àbá sọ bẹ́ẹ̀ á fura sí ọ.
الحرام.
Bàbá ìmáàmù tí a bá ń kọ̀tàn yín lọ́dà tó tó kọ́ tó ga jù ni pé bàbá Ládọjà di ọba lójú ayé yín.
Náà kọ́. Náà.
الله.
Ẹ̀ sọ pé Ọlọ́run tóbi ni. Bàbá Ládọjà, ọba Ládọjà, atọ́ba tẹ́lẹ̀ kó tó dọba. Ẹ̀yin ọmọ bàbá nínú bracket atọ́ba tẹ́lẹ̀.
Kó tó dọba.
Atọ́ ọba tẹ́lẹ̀ kó tó di kíni.
Kó tó dọba.
Náà.
وإذا أراد الله أمرا لم تجد
Mo kí bàbá imam.
لقضائه ردا ولا تحويلا.
Bàbá imam àgbà. Imam táwọn imam tó ń wáyọ̀ nù wọn.
Náà.
Ọlọ́run má jẹ́ máa mú Ìbàdàn kọlù mí, má sì jẹ́ ń lọ kọlù wọn.
Wọ́n jẹ́ ń kọlù wọn.
وإذا أراد الله أمرا لم تجد
Ìmáàmù tí fi wọ́n mú un jẹ.
لقضائه
Ìmáàmù tí ń kọ lẹ́tà ìmáàmù pé a sí fún ọ.
A sí fún ọ.
ردا ولا تحويلا.
Bàbá èyí tá à ń ṣe lọ́wọ́ ètí gbogbo Nàìjíríà àgbáyé ń ṣe gbùdùgbàdà.
Náà. Bẹ́ẹ̀ni.
Bí ọba sojú yìí ni kò tún ní dùn mọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Èyí máa sọ fọlọ́ bí ọ̀sìn fẹ̀mí mi kò kí yóò sojú mi.
Sojú mi.
Torí ọdún jẹ tẹ̀ ẹ̀kan bẹ̀ Fàrídù Zaman ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí a bá ń lò ìgbà tí ẹnìkan ni.
Bẹ́ẹ̀ni.
Nínú ọba tí yóò lo ìgbà kan ká tó rírú ẹ̀ tọ́nù ó jìn.
Tó dì.
Àní bí ò lè sí.
Bẹ́ẹ̀ni.
Ọba Aládọjà wà níbẹ̀.
Wọ́n wà ńbẹ̀.
لقضائه
Ẹ gbàgbé ẹ̀ ọmọ àgbàlagbà la wa.
ردا ولا تهويلا.
Kò bọ́nú ọba tí wọ́n yín wọ́n sọ sí lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́lá fún ọlọ́ba ni àfún ọlọ́lá.
Àfún ọlọ́lá o.
Kò bọ́nú ọba tí ìdọ̀bálẹ̀ ká lóru ọ̀sán ní máa sakọ.
Bẹ́ẹ̀ni.
Ládọjà dá kọjá.
وإذا أراد الله أمرا لم تجد
Bàbá mo kí
لقضائه
ẹ kú oríire tààrà.
ردا ولا تحويلا.
Bàbá n tí mo sọ yẹn fẹ́ kẹ́ wò dáadáa.
Náà. Bàbá fẹ́ kẹ́ wò ó.
N ta fi fẹ́ kẹ́ mi yín ó gùn dáadáa.
Náà.
Nígbà yẹn ní bẹ́ẹ̀ náà kẹ́ tún kírun sọ̀bà yìí lára.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé sí àárín?
آمين.
Bẹ́ẹ̀ bá lò lọ́wọ́ ọmọ ló lọ tẹ̀lé yín.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Wọ́n máa lọ lọ tẹ̀lé yín ni.
Wọ́n máa lò lọ ní.
Ẹ jọ máa ló lọ ní.
Ìjọba ló lọ.
Ló tẹ sàmí.
لقضائه.
Amínà yìí kéré.
ردا ولا تحويلا.
Nígbà tí mo dá àyè yìí.
Tí bàbá dá èyí.
Tí ọba láti dí spíkà ẹ̀ ní pírọ́lẹ́ pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ni.
Tí mo dé àyè yìí.
Tí bàbá dá èyí.
Àwọn bàbá mi tó wá kùnà yìí wá pera wọn jọ.
Wọ́n pera wọn jọ.
Wọ́n ní wọn tí ń jẹ lèmámù tẹ́lẹ̀.
Náà.
Bàbá wa ni wọ́n.
Ni wọ́n.
Ṣùgbọ́n mo wá ti jẹ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé ó jẹ̀mí lójú ayé wa mọ́. Tá a sọ létí wa nù.
Dá sọnù.
Bí ẹ bá jẹ̀mí lójú ayé wọn, ayé wọn ò dáa mọ́nù.
Bẹ́ẹ̀ni.
وإذا أراد الله أمرا لم تجد.
Bàbá Bàbá dáàdì mi ló 120.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run jẹ́ lò bẹ́ẹ̀.
لقضائه.
Ọlọ́gbẹ́rún tó jẹ̀ mọ́mọ́ lu ẹ̀ ní sàmí.
ردا ولا تهويلا.
Ló dé sàmí, bàbá bá sùn ló bá dàgbà láyé.
لقضائه.
Sùn ní àgbà ẹ̀ wọ́n tí èlò lórí oyè ni.
ردا ولا تهويلا.
Bàbá wa àgbà, àfa àgbà,
Àfáàgbà.
Sheikh Dr. Abdulbari.
هي ستة وأنا الضمين لنصفها.
Speaker, Iṣẹ́ ọ̀rọ̀ ló mi ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Speaker tí o bá ti sọ̀rọ̀ dáadáa mọ́, kídìní àti ní ọ̀rọ̀ bàjá.
فكني
Èyí ti pa ojú kádàrá rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
ضمينا لنصفها يا باري.
Ọ̀rọ̀ tó o bá ń sọ tí bí rẹ bá ti ń gbóná, jùmọ̀ kì í lẹ̀, kídìní rẹ ti ń ṣiṣẹ́ kíṣẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
هي ستة وأنا الضمين لنصفها.
Bàbá tó ń kí.
فكني ضمينا لنصفها يا باري.
Mọ́gàjí wa Ma'aruf.
Náà.
Ìdí kíni? Ẹ jọ̀kọ́ ìdí aró.
Di aró.
Now.
وإذا أراد الله أمرا لم تجد
Bàbá bá sùn. Ẹ fún mi lọ́lọ́pàá kan ní àyè.
لقضائه.
Àwọn ọ̀bẹ̀rẹ̀ ọlọ́pàá ni ẹ bẹ̀rù.
ردا ولا تهويلا.
Wọ́n gbọ́dọ̀ níbẹ̀ yẹn wọ́n.
لقضائه ردا ولا تهويلا.
Àsàlátù ala nabiyil karim.
صلى الله عليه وسلم.
Lókè bàbá bá sùn ló.
إذا أراد الله أمرا لم تجد
Mo lọ wí.
لقضائه ردا ولا تحويلا.
Bàbá ìmọ̀mù wa lọ́dọ̀jà.
لقضائه.
Bàbá Murtala.
ردا ولا تحويلا.
Bàbá wa Alimul Yakin.
ما شئت كان وإن لم أشاء.
Àwọn ọkọ̀ tí wọ́n kọ fún mi nìyí o.
وما شئت إن لم تشاء لم يكن.
Mo kí ààrẹ mọ́.
Bàbá kì í.
Mo kí ààrẹ mọ́.
Bàbá kì í.
Tí ìrẹ́lẹ̀ bá Ládọjà fẹ́ràn mo fẹ́ràn wọn. Àrẹ̀mọ wọn kọ̀ mí ní jẹ́.
Ó kọ́ bàbá.
خلقت العباد على ما علمت.
Muyideen. Muyideen.
ففي العلم يجري فتى والمسن.
Muyideen. Bóò lọ wí.
فمنه شقي ومنه سعيد.
Mo kí yan kábíyèsí.
ومنه قبيح ومنه حسن.
Ẹ ṣe kábíyèsí ni.
على هذا منيت.
Ọ fi ọjà ajírọ̀bọ̀ ń sakọ.
Ó sakọ.
Ṣèbẹ́yẹn ni asùntọ́ba.
Àbí?
Mo kí asùntọ́ba of Ìbàdàn náà rẹ̀.
ما شئت كان وإن لم أشاء.
Bàbá nígbà tó bá jí tán lọ tó rí tiẹ̀.
Bàbá. Àbí?
Èyàn kí ẹjọ́ sùn ní.
Èèyàn kan jọ sùn mọ́jú.
وما شئت إن لم تشاء لم يكن.
Mo kí gbogbo àwọn ìyá wa tí ń jẹ́ Ládọjà.
خلقت العباد.
The singles, mo kí yín.
على ما علمت.
Mo kí yín púpọ̀.
ففي العلم يجري الفتى والمسن.
Mo wá kí the singles wa, Alhaj Alfatah Bukhari.
Bukhari.
Sọ́dọ̀ àbí tẹ̀ jòkó.
فمنهم شقي.
Torí ibi tọ́lọ̀ ń tò yín sí.
Tó yìí sí.
Ó kọjá ẹja tiẹ̀ mọ́bì kan.
Ó kọjá bẹ́ẹ̀.
Ẹnu yẹ ní Nàìjíríà.
ومنهم سعيد.
Tó bá sì ń bínú, Nàìjíríà ń bínú nù.
ومنهم
Kódà bẹ́ẹ̀ tí ń darí òfin tí ń ṣe ìkòkòrò lù nídìí.
كبير ومنهم حسن.
Bàbá yìí náà wọ́n ní kí o wá ṣe wáàsí.
Báyìí máa. Bẹ́ẹ̀ ni.
Wáàsí ti ṣe ra rẹ̀.
Ṣera.
وإذا أراد الله أمرا لم تجد
Mo kí ọmọ Ìbàdàn tá a jọ nílùú Ọ̀fà.
Àjọ nílùú Ọ̀fà.
Gíwà dínì.
Bẹ́ẹ̀ ni.
لقضائه.